ثمانية.
Ọwọ́ nígbà tí mo sì jí náà ní nǹkan mẹ́jọ ní wá mi kí ní sáré mi ní lé mi kì í.
فالأول.
Ọlọ́lá kọ̀ọ̀kan nínú nǹkan mẹ́jọ tí ń lé mi kì í.
الله تبارك وتعالى طلبني بالفروض.
Ó ní Ọlọ́run ń lé mi kì í, ń wá mi kì í pẹ̀lú pé gbogbo tó ń ṣe tó ṣe lọ́nà àyàn lórí òun wípé kò lòun ó ṣe mú un ṣẹ.
وفسر العلماء الفرائض.
Àwọn àfáà wá fọ́ ọ̀rọ̀ àwòrán yìí Ọlọ́run wọn fọ́ sí wẹ́wẹ́.
Wọ́n wá fọ́ ọ̀rọ̀ yàn Ọlọ́run tí ń lé àfáà kí wọ́n wá fọ́ sí wẹ́wẹ́.
Àwọn àfáà wá fọ́ ọ̀rọ̀ yìí Ọlọ́run tá àfáà ní lé wọn kí wọ́n wá fọ́ sí wẹ́wẹ́.
وقيل
Wọ́n wá ń wí báyìí.
هي أركان الإسلام.
Wọ́n ní ọ̀rọ̀ yìí Ọlọ́run tá àfáà gbèrò pé lé òun kí òun náà ní àwọn orígun ẹ̀sìn Islam.
الشهادتان.
Òun náà ní àkọ́kọ́ nìjẹ́ méjèèjì.
والصلاة.
Àti irun kíkí.
والصوم.
Àtàwẹ̀ gbígbà.
والزكاة.
Àti ká yọ sàká.
وحج البيت لمن استطاع إليه سبيلا.
Àti ká lọ ní Olúwa fẹ́ni tó bá lágbára ojú ọ̀nà ni.
وأعظمهن بعد الشهادتين الصلاة.
Ọba nínú gbogbo àwọn kinní wọ̀nyí tá a kà kalẹ̀ yìí lẹ́yìn ká jẹ́rìí, èwo ló tún tóbi lẹ́yìn ká jẹ́rìí pé kò sí ọba kan àyàfọ́ Ọlọ́run, lẹ́yìn rẹ̀ ìrun ló tún kàn.
الثاني.
Ọlẹ́lẹ̀ kejì.
ورسوله عليه الصلاة والسلام بالسنة.
Ọlá Ànábì wa Muhammad ilé ní kí pẹ̀lú pé bó ní ṣe mùsùlùmí òun ṣe lójoojúmọ́. Àkọ́kọ́ lọ́lọ́run, Ọlọ́run lé ní kí pẹ̀lú bó ní ṣe mọ́ra ẹ̀yà òun ṣe lójoojúmọ́. Ànábì náà tún wá lé ní kí pẹ̀lú bó ní ṣe mùsùlùmí rẹ̀ ṣe lójoojúmọ́.
وفسر العلماء السنة.
Àwọn àbá tí wọ́n tọwọ́ bọ ọ̀rọ̀ náà, wọ́n wá fọ́ súnà òun sí wẹ́wẹ́.
تنقسم سنة النبي إلى ثلاثة أنواع.
Wọ́n ní súnà Ànábì wa Muhammad ó pín sọ́nà mẹ́ta.
سنة كونية.
Súnà kan tó ṣe pé gbólóhùn ni èyí tà nẹ́bí sọ lọ́rùn.
وسنة تقريرية.
Ẹlẹ́ẹ̀kẹta nínú súnà òun náà ni ànẹ́bí ò sọ jáde, kò sì ṣe níṣẹ́, àmọ́ àwọn sàábẹ́ ń ṣe lójú Ànẹ́bí wa Muhammad. Ànẹ́bí ò sì kọ̀ndẹ́mù wọn, àtẹ́gbà tí ò ti kọ̀ndẹ́mù wọn pé èwo lẹ́sẹ̀ yìí, òun náà dànù àbí ká ṣe é.
والثالث.
Ẹlẹ́ẹ̀kẹta nínú tí lè ní àfáàkì.
الدهر بالصروف.
Ìgbà àbá ní lé mi kí pẹ̀lú gbogbo yíyípadà rẹ̀ lójoojúmọ́ yóò máa lé mi kí ni.
وفسر العلماء.
Àwọn àfáà wa fọ́ sí wẹ́wẹ́ pẹ̀lú pé bóòlù ṣe ń lé ọkì.
وقيل.
Wọ́n wá ń láì pé
سرور.
ó lódùnú.
Gbogbo bó ti wù kó lè mọ́ tó, ó lóòrùn lọ, inú ni ó dùn lọ, ó sọ gbádùn ẹ̀fìn. Gbogbo bó ti wù káyé ló mọ́ra tó. Sùúrù.
Ó lo ìdùnnú.
Wọ́n hósnù.
Ó sì lò bànújẹ́, kò sí bó ṣe lè rọrùn fún ọ tó, kò sí bó ṣe lè jẹ́ pírẹ́sẹ̀ntì tó.
Ó ṣe pé gbogbo yàrá rẹ̀ wó ni, gbogbo ọ̀rẹ́ rẹ̀ wó ni, gbogbo inú ọgbà rẹ̀ wó. Àwọn sùúrù.
Ó lo líle líle ọjọ́ jẹ́ tí ẹjọ́ kan, kò sí bó ṣe lè rọ̀ fún ọ tó, yóò lè fún ọjọ́ kan.
Àti jẹ́ oúnjẹ ara lọ́kàn pé ah ah, kí láwọn jẹ pẹ̀lú àwọn ọmọ ìgbà yóò lóhùn láyé tá a ti wọ́n kàbí pé lórí ayé tá a ń lò lọ́wọ́ yìí, ọmọ tí ò tí yẹ kó wọn gàrí wọn nítorí wọn gàrí o, wọn wà gbé kúlì kàrí lọ́wọ́ nígbà ìwọ́n náà máa mú.
Ikùn rẹ̀ sá ti le náà.
Kí wọn láti ní inú ọmọ tí ò tí yẹ kó dá gàrí o, ayọ̀bà yìí ló wọ̀. Gbogbo àwọn bàbá tó ti lọ, gbogbo àwọn àlùfáà tó ti lọ, gbogbo àwọn wàlíyé Ọlọ́run tó ti lọ, gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti lọ nígbà ayé wọn, ayé òní báyìí, torí pé tọ́lọ́run fẹ́ làwọn àfáà ní ṣe, àwọn àfáà tó ní tọ́lọ́run fẹ́ là ń ṣe.
Allah.
Ọ̀rọ̀ tí ọ̀gbọ́n náà là ń sọ, ntí ọ̀rọ̀ kọ́ jáde lẹ́nu àfáà ní jáde lẹ́nu wa, ẹ̀wọ̀n wa yóò tí wá dé kúrò. Gbogbo tá a máa rí àwọn afẹ́ rí mọ́ lọ́wọ́ àwọn ọlọ́dà ẹ̀fọ́ yìí wọ́n ti wọ́n sùn kọjá, ẹ̀fọ́ yẹn wọ́n ti wọ́n sùn kọjá, gbogbo ẹ̀wọ́n kílíà tán.
Báàgì dání sáyé tí a tán. Kí ni iṣẹ́ pa? Àfàmìlẹ̀ jẹ sí àwọn àti ìfìwọ́n jẹ, wọ́n sì ń lọ ní 25 SA 25, SA 25.
Owó làwọn náà máa gba ó.
Gbogbo owó kánsẹ́lọ̀ tayọ 110,000, gbogbo owó kánsẹ́lọ̀. Ìgbẹ́ yẹn wá yẹn SA 25, 25, ẹgbẹ́ ló ní pa ọwọ́ àjẹ́ tí ò ní sẹ́ kàdá yọ lórí kó fóònù dání. Inú wọn wá tó wọn tọ́jú wa náà ló sọ́nà wọn nígbà yé táyé bàjẹ́ tán ìwòye wa rí bá àwọn kan ní ìjọba jẹjọ, ìjọba jẹ ìjẹjẹ, ìjọba jẹ fà, ìjọba jẹ àrùn. Bàbá náà tí wọ́n ní sáà ṣàdúrà fún sáàsà wà ó sì rọrùn.
Wọ́n tún wá lo ìdẹ̀kùn.
Gbogbo ilẹ̀ dìbò ìyá wọn ni wọn afẹ́kọ́ wọlé, wọn afẹ́kọ́ wọlé, ọkọ̀ tuntun wọn gbé nìkan kan wọn. Ìwọ́n sì ń gbọ́n kájà kí ẹ̀yin lẹ́yìn sí wọ́n ti dé, wọ́n ti gbé mọ́tò fún wọn. Wọ́n máa lọ wọn dúró sí yíṣàbọ̀ yìí ọ̀rọ̀ òkè òkè máa gbé ẹ̀fún wọn láyé.
Kì í tí parọ́ fìlà yìí náà.
Yóò máa wọ̀ nínú gíláàsì dúdú wa, ẹ̀yin sì ní ẹ̀yin lẹ́sìn dìbò, ẹ̀yin lẹ́sìn gbogbo ọjọ́ ayé yìí jọ̀wọ́ ìbò lẹ́nu ọ́fíìsì inú òkú ló ti mú. Wà ó sí rọrùn.
Kò sí bó ti lè lè fún ọ tó ọ̀ ń bọ̀ wá lo ìdẹ̀kùn.
Wà ó sí rọrùn. Wà ó sí rọrùn.
Ó lo ìnira, ó sì lo ìdẹ̀kùn.
Wà sẹ́kọ̀ọ́.
Ọ ṣàìsàn. Ọ̀sẹ̀ tí ò ní ṣàìsàn.
Orí ń fọ́ mi àìsàn, inú ń rún mi àìsàn, wọn ò gbádùn láti àwọn ọmọ tó ṣe mí lẹ́sẹ̀ àìsàn.
Àìsàn ni.
Eléré àìsàn wà lẹ́yìn rí jẹ, àìrí mu, àìbẹ́gbẹ́gbẹ́, àìrí ń tá a fẹ́ náná. Iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ mi wà ní àìsàn lórí ìyàwó rẹ̀ ti tó fi oúnjẹ wáyé fún. Àìsàn ni o. Ọkùnrin mi ò rí ibi kankan lọ́wọ́, ìyàwó ní tọ́jú ẹ̀rọ, àìsàn ni o. Àbíkọ́ náà wọ́n wo ìgbé àtẹ̀yìn kúrò lásán. Ògbé nǹkan kankan lò. Ẹja lásán lọ ni wọ́n mú wọn bẹ̀ náà ni bí wọ́n ti bọ́ ní ọwọ́ wọlá náà ni ọ̀sán mọ̀ wálé ọ̀rọ̀ ẹja ọkọ̀ ògbó ẹ̀ wálé. Eegun nínú ẹja tí wọ́n rà wá, òun jẹ́ 80%, ẹran òun jẹ́ 5%. Òun tún wá ń kọ̀ǹpléènì. Àkọ́kọ́ àkọ́kọ́ ń jẹ ìyà Ọlọ́run sínú, ọ̀ ń jẹ ìbínú Ọlọ́run sínú.
Wàláì. Ìfẹ́ràn sábà yìí.
Gbogbo àwọn bàbá dáná wọn ò lu ayé wa wọn.
La ilaha illallah.
Wọ́n sákàm ọ̀sán ìsàlẹ̀ ìsàlẹ̀.
Ṣàìsàn.
Wà á fìyà.
Kò sí bó ṣe lè wá rí ọ̀tọ́ fún ó rù ọ́ kí fún ó gbé ọ lọ wájú fún ó gbé ọ lẹ́yìn ọ̀nà àlàáfíà.
فقل استغفروا ربكم إنه كان غفارا.
Gbogbo wa ẹja tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kọ́ máa bójú sí dáadáa parí.
وعلى آله وأصحابه وسلم.
Àtàwọn ará àtàwọn sábẹ́ àtàlà lẹ́yìn náà.
أما بعد. الرابع.
Ẹlẹ́ẹ̀kẹrin nínú tá a fà ní kò lè má lọ kí lójoojúmọ́ ayé yóò ṣẹlẹ̀ sí ọ.
والعيان بقوتهم.
Òun náà ni kó fáwọn ará ilé rẹ lóúnjẹ tí wọ́n jẹ yóò ṣẹlẹ̀ sí ọ gbọ́dọ̀ wá tíyàwó àtọmọ jẹ.
Àdáwò ló dé níyàwó ní wọ́n dáná fún àtà àsìkò ní wọ́n ti rú ta yìí lọ. Àdánwò ló dé bá wa. Ìdààmú ló dé. Ìyàwó fún pé mo ti ra ẹgbẹ́ àrí o. Wọ́n wà gbọ́dọ̀ gbọ́dọ̀ ẹ sábà máa ṣe mo ti ra ẹgbẹ́ àrí tí mo ló wálé ìyàwó nù. Ni wọ́n tó máa bá ti rẹ̀ já ní sàbárò wọn àdáwà ní àwọn ọmọ ìdúrà láti òun ní ewu nígbà àwọn ọmọ àbọ̀ eegun òun bẹ́ eegun.
Ẹni ọmọ àràbọ̀ òkú lóru sí.
La ilaha illallah. Àdánwò ló dé bí ìbá ṣàdánwò ọkọ ni mo ti ra èlùbọ́. Ìyá tó náà èlùbọ́ wọn ti gbọ́ ní wọ́n gbé wálé pẹ̀lú wọn wá ìwọ náà lọ́wọ́ owó tẹ ọbẹ̀ táàbì ṣe lálẹ́ ẹ̀sìn wá kó ti gún. Àdánwò ló dé bá wa. Àdánwò Ọlọ́run ni. Àdánwò Ọlọ́run ni. Wa fassara al-ulama.
Àwọn àfáà wa fọ́rọ̀ náà sí wẹ́wẹ́.
An-nafaqa ala zawjati
Wọ́n ní yíná kọ́ ọ náwó fún ìyàwó rẹ̀.
wa ala awlad. Ní ẹ̀gbẹ́ náà church kan orúkọ ìlú san àwọn olówó àwọn Gbogbo wa láti jẹ́ ọjọ́ ọjọ́ kìíyàmà àbí wọ́n sànù wa. Gbogbo wa ibi àti lè túbá náà náà wọ̀nyí, ayé táwọn ọ̀rọ̀ ẹ̀ka tètè túbá, ìrìn táwọn rìn tí ò da, ọ̀rọ̀ táwọn sọ tí ò da, ìwà táwọn rìn tí ò da, àníyàn wa tí ò da, ha ká tètè kí ní àwọn míì bá a bá ti lè gbẹ̀mí nù tá a ti kú ìyá yìí ọ parí olùgbàgbà ọlọ́gbọ́n ọlọ́.
Allah.
من أعظم الصدقات أجرا عند الله تعالى.
Nínú sàárà tó ṣe pé gbàǹkọ́ ilé adarí bẹ fún wájú Ọlọ́run, òun náà ní kó fúnyàwó rẹ̀, kó tọ́jú ẹ̀, kó tọ́jú àwọn ọmọ rẹ̀, èyí tó fẹ́ sanwó sùkúl sanwó rẹ̀.
قال إمام النووي رحمه الله.
Ìmáàmù Nawawi tí bàbá wa dákọ̀ yìí, àbá tó ṣe Riyadu Sọ̀lìhínà nù, bàbá wa náà ní sọ fún mi bẹ́ẹ̀, ọ̀rọ̀ jẹ́ àrí wọn pẹ́. Wọ́n ní àbá tó ṣe Riyadu Sọ̀lìhínà, òun náà ní jẹ́ Nawawi, wọ́n lọ́wọ́ sọ báyìí pé.
أجمعت الأمة.
Ó ní gbogbo àwọn àfa àpanupọ̀.
على أن الصدقة على الأقارب.
Ìpè sàárà tó o bá ṣe fáwọn tó súnmọ́ ọ.
أفضل من الأجانب.
Ọlọ́lá ju sàárà tó ṣe fáwọn tó jìnnà sí ọ lọ. Ebi pamọ́ nù ilé rẹ o kó láìsí fún wa, ọwọ́ akó láìsí Ó gbé olùbọ́ fún wa, ọwọ́ gbé Ó gbé gàrí fún wa, ọwọ́
Ó gbé lùbọ́ fún wọn. Ó gbé gàárì fún wọn. Bí ká ti kéré tó mọ ọ̀rá fún wọn.
Ọ̀rá fún wa.
Àwọn àlọ́ ọ̀há gàárì.
Ọwọ́ gbé
Ìyá ń jẹ wọn lórí kejì rẹ, àwọn àlọ́ wa gbé gàárì láti àyè, àwọn àgbé láyé la gbé òòrùn. Àwọn àlọ́ ọ̀há fún ọ láyé la gbé òòrùn. Ìyá sì ń jẹ wọn lórí rẹ, ìyá ń jẹ wọn ládùúgbò rẹ. الصدقة على الأقارب أفضل من الأجانب.
Àfa Nawawi ó ní sàárà tí fi lóore jùlọ tó ṣe pé kò sí ládẹ́ tó tó, òun náà ní kó o ṣe báwọn ará ilé rẹ ṣáájú kó o tó ṣe báwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ.
الخامس.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
الحافظة بما ينطق لساني.
Àfa nínú karùn-ún, ẹlẹ́ẹ̀karùn-ún tuntun lé mi kí lójoojúmọ́ tó ṣe pé kò lè má lé mi kí lójoojúmọ́, òun náà làwọn tí ń sọ gbólóhùn tí ń sọ jáde lójoojúmọ́ ayé àjọ kirikiri.
كقول الله تعالى.
Gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run ti sọ báyìí pé.
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
Ọ̀rọ̀ Ọlọ́run ti sọ pé kò sí gbólóhùn kan tí.
Bí kò bá wà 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 ẹ̀rọ ẹ̀rọ sí mi àti ẹ̀ka mi lọ́wọ́ òun ní àwọn ọmọ kò sí àgbẹ̀.
Ọ̀pá
Ìhà kan náà láti òfin lọ, ìhà kan náà láti òfin lọ.
Mọ́.
Àyùmọ̀ ni ó sọ àjọsọ ní òun náà jọ kò wá ní ìwé òkú mọ̀gbà tó ń gbé ọjọ́ ìgbà tó ọjọ́ fún bẹ́ẹ̀ nìkan ló sọ.
Bẹ́ẹ̀.
Kò sí ojú ẹ̀ láyé. Ah, ìgbà tó ń gbé ọjọ́ ọjọ́ fún bẹ́ẹ̀ ní láti 15 minutes to now. Ọ̀nà àwọn iye bàbá yìí wọn wá sùn lọ kò sùn lọ tó sọ̀rọ̀ Ọlọ́run kan ló wọn. Olùkọ́ tó ń ọlọ́wọ́ aláàjì lọ́wọ́ wọn gbé ìyá ìyá rẹ̀ ah ó tẹ̀lé lọ 5 to 8 yóò wọlé wọn àwọn ẹ̀kọ́ ń wọ ọ̀sán àfáàní wọ́n dàbí bí wọn náà máa fi sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn.
Allah.
Ó bá jẹ́ máa ṣe báyìí pé mo ní ìmọ̀ ń bẹ́ẹ̀ Wọ́n ti wá ìlú, wọ́n kàn ti wá ìlànà ìlú láti wọ́n bẹ̀ fún ìlú báyìí.
Máa ń bẹ́ẹ̀.
Wọ́n ti ṣe ọlọ́dẹ ọmọdé gbogbo ayé ní wọ́n lè ní pẹ̀lú nínú àdúgbò àgbègbè ọ̀pá yìí ọlọ́dẹ ọmọdé ó ní ìmọ̀ náà sì ní sá.
Ọwọ́ àlẹ́.
Ìmọ̀ ọdún láwọn ó ní ìlú bá àbáńkà àbúrò. Gbogbo táwọn kà ní inú kókó inú kókó inú kókó ẹ̀wọ̀n níbẹ̀ yóò dákẹ́. Nísìnyí kó ní ọ̀dà bá mi lọ.
Adìẹ láti ká.
Ẹ bá wá parí gbogbo ẹ̀ pé àbá èmi ní wíńdò dákù. Yóò dákẹ́. Lọ́mọ ìfúnwa yọ sí wa pé ẹ ẹni bá kùn ní ó ṣe tó àdúgbò náà máa ó ti kún mi náà ẹ̀mí èmi
Ilẹ̀ àpàlẹ́.
Díẹ̀ náà mo fún yín nítorí ìlú bẹ́tẹ̀ mọ́.
Allah.
La yatruk kalimatan wala harfa.
Wọn ò ní fi kẹ́límà kan kalẹ̀ láláì kọ́, wọn ò sì ní fi ṣe sí kan òyìn mú sí yẹn lẹ́yìn.
Liqawli Allahi ta'ala aidan.
Gbọ́dọ̀ wọn Ọlọ́run ti sọ báyìí lẹ́ẹ̀kan sí i.
Wa inna alaykum lahafizin.
Ń bẹ pẹ̀lú yín olùṣọ́ méjì.
Kiraman katibina ya'lamuna ma taf'alun.
Akramakallah sir.
Ọ̀yẹ́.
Ìbẹ̀ pẹ̀lú yín olùṣọ́ méjì alápọ̀nlé, wọ́n máa ń kọ́, wọ́n sì mọ̀.
Ya'lamuna ma taf'alun.
Ìtẹ̀sẹ̀ níṣẹ́ wọn mọ gbogbo ẹ̀.
As-sadis.
Ẹlẹ́ẹ̀kẹfà nínú tó ṣe pé yóò yọ ọtí lójoojúmọ́ ayé rẹ̀ kò ní.
Ash-shaytanu bil ma'asi.
Ìṣètánì ọmọ ní ọtí pé ọgbọ́dọ̀ ṣẹ, ọgbọ́dọ̀ ṣẹ lọ́wọ́ ṣẹ.
Ó sì sì ní ìṣẹ́.
Ó sì àwọn olóyè yẹn.
Yọ dàbí ètò, yọ dàbí ètò gbé lára ọmọ wọn náà máa wò bí tí sì ń bẹ lára rẹ̀ lóbi ń bẹ lára ìyàwó wa ló fa àwọn tó rí iná tọ́lọ́ ló ń ṣe tó dàbí bá ló kúrò. Sì náà ni àáfàá yìí wọ́n mọ ó sì dà wá lákòókò lò fún ọ ẹwọ sì náà kí ló fẹ́ lò fún ìrìn àrùn àyẹ̀yìn dátọ̀ ọba gbé lọ́wọ́ tí wọ́n lọ lò pẹ̀lú ọkọ̀ rẹ̀ àwọn ọkọ̀ lò fún ìyá amúdá tó wà ní Australia kò sọ pé ìyá amúdá ti ń bẹ lóko lówó àwọn àlejò wa béèrè ọwọ́ àlọ́dà Australia bí tó jìnnà ìgbìlá yìí. Zina ni ṣètàní wọn ti wáyé àwọn olùwájú ẹ̀ ní wájú náà ń bẹ lọ́dọ̀ ìyàwó wa ń lé àánú rẹ̀ yìí ẹ̀yìn náà ń bẹ lọ́dọ̀ ìyàwó wa ń lé ìsìnà ní ojú agbádùn àfikún ní ọbẹ̀ Ọlọ́run kọ́ yọ kó wọ́n lọ òun ẹni Ọlọ́run bá bùn un. Bí màá sì.
Ṣètánì ọmọ tẹ̀lé ọ lójoojúmọ́ ayé ni pé ọgbọ́dọ̀ ṣe lọ́wọ́, ọgbọ́dọ̀ mú tíì lónìí ṣe, ọgbọ́dọ̀ fagbó yìí lónìí.
Ọgbọ́dọ̀ bá tiẹ̀ jẹ́sẹ̀.
Ọgbọ́dọ̀ mú mọ́jálá yìí.
Ọgbọ́dọ̀ dá tiẹ̀ rúṣẹ̀.
Ọgbọ́dọ̀ fìtí ní.
Ọgbọ́dọ̀ mú mọ́lì ní. Ọgbọ́dọ̀ mú láwùjọ ní sánẹ́sì.
Sanẹ́sì.
Ọba àwa ya ayé rẹ̀ àtọ̀ fún rẹ̀ sáàmù kakọ sásì náà ha Ṣètánì ọ̀dà o.
Ọgbọ́dọ̀ lálẹ́fẹ́ náà yìí ni.
Ọ̀dà àti gbogbo ẹnu yóò dín àtẹ̀yìn.
Ọ̀sán àti ọwọ́ awó sùn.
La ilaha illallah. Qul huwallahu akbar. Wa fassara al-ulama.
Àwọn afáwa fọ́nà sí wẹ́wẹ́.
Anna adawata ash-shaytan.
Wọ́n ní ọ̀tá tí ṣe ìtánì tí ń ṣe.
Li Adama wa zurriyyatihi qadima.
Tó ṣe pẹ̀lú baba ńlá wa Ádámà àtọ̀rọ̀ àtàrọ́mọdọ́mọ rẹ̀, ọ̀tá náà ti pẹ́, yóò sì máa lọ bẹ́ẹ̀ ní táyé parẹ́.
Fakaidu shaytana azimun.
Wọ́n wá àwọn àfáà wá ní ẹ̀ wá rí ète tí ń bẹ fún ṣe ìtọ́ni láti lè gbé gbogbo tí òun ṣe tí ọ̀dà wa hàn bọ́ bá ní pọ̀ fẹ́ ṣe lójú ète mi ìṣòro.
Azimun.
Ó tóbi púpọ̀.
Wa inna kayda an-nisa'i a'zam min kaydihi.
Àmọ́ bètè ṣèitánì ṣe tó ètí àwọn ìyá wa tí wọ́n já.
Etí àwọn obìnrin.
Ètí àwọn Ti Ṣètánì lọ.
Ó ju ti Ṣètánì lọ.
Ní Ṣètánì lọ.
Àfáà. Àfáà lọ kí n fọ́ níbi. Àfáà wa ni. Ó ní ìwọ ìyàwó mi, mo kọ́ nípa fíkíù, mo kọ́ nípa tafsir, mo kọ́ ọwọ́ adakọ̀ gbogbo fani ọwọ́ nígbà tí ọwọ́ adakọ̀ tọkọ gbẹ̀yìn ó ní sọ wá rí tí mo wá kọ́ gbẹ̀yìn tó yé mi jù.
Tí ó yé mi tí mo wá.
Mo kọ́ nípa ètí ẹ̀yìn obìnrin, mo mọ ètí yín láyé. Àfáà mi kọ́ mi gbogbo obìnrin ní Allahu Akbar, obìnrin àti ọ̀gá fáfá ẹ máa mú mi wọn ọmọ ìtàgé ọ̀gá fáfá mo mọ ọjọ́ da fáwọn afá tó ń kọ́ wa ní obìnrin fún afá lóṣù kan. Nígbà yá nígbà tó gbogbo ní àbí àbùkù oṣù kan ti kọjá o, obìnrin yé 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 àfa bá dé lẹ́pẹ̀ wọ́n sọ wọ́n sọ wọ́n ajá tó àfa sáré ní yàrá rẹ̀ ni wọ́n gbé yé yé lọ́kùnrin ọlọ́run jẹ́ ìdààmú ọmọ ìlú ẹ̀rọ ọlọ́run ṣàánú mi ọlọ́run àfa gbé kí ni mo tí wọ́n mú wá kí ni ń ṣe ẹ̀dùn ẹ̀kúnlẹ̀ ẹ̀kúnlẹ̀ báyìí ẹ̀kúnlẹ̀ yé yé ọ̀dára ẹ fi ìdí sí ibẹ̀ báyìí kí n lè rí yín gùn ogun àfa àfa tó ló tún lè ẹ ṣòro náà kí sí ni àfa lọ sọ ọsọ ọsọ nígbà tó Gẹ̀ẹ́sì ìyá rẹ̀ ní àbájọ ìlú àfa àtúndé kí sí ni kó tún ní àbí ntí ẹ̀ mú mi ní ẹ má mú mi ẹ tọ́nù padà ẹ tọ́nù ti ti rúmù àfa ọwọ́ àgùn àfa káàkiri gbogbo àfa ọwọ́ ní ẹ̀ ń sún ń sún bí ẹ ti gbé mi. Ẹgbẹ́ ń débi ọ̀rẹ́ ọgbọ́n rẹ̀ ọ̀tá sọ̀rọ̀ rẹ̀ ní àṣẹ ìwádìí kéde ẹ kí kò sí ọlọ́run. Omi yẹ bọ́ ní rẹ̀ yóò gbé bá fún un yóò sì wẹ̀ sí yóò tábà gbogbo ẹ̀ yóò fọ́ gbogbo ẹ̀ yóò sì kó sí yóò fi dá ẹran tí wọ́n bọ̀ yóò fi dá.
Nǹkan náà ló máa ń tọ́. Wọ́n ti parí ẹ̀ sára mi. Ẹni tó ní òsì tó lè ṣe fún ọ. Ẹni tó ní òsì tó lè ṣe fún ọ. Bí ìbá ti bá àwọn ọmọbìnrin ni, àwọn ìyàwó wa ní wọ́n tọ́ wọn wọ́n wá.
Ọyá kíákíá.
Àṣàrà ìlú nọ́mbà 2 ni wọ́n bá wọ̀ ẹ̀yìn. Wa inna kayda an-nisaa a'zam min kaydihi.
Dájúdájú ètí àwọn obìnrin ó tóbi ju ètí ṣèitánì lọ.
As-sabi'
Ẹlẹ́
as-sabi' Asábíù.
ẹlẹ́ẹ̀keje. Ẹlẹ́ẹ̀keje.
Wan-nafsu bish-shahawat.
Òun náà ní ẹ̀mí rẹ̀ yóò máa béèrè adùn lójoojúmọ́, òun náà máa lé ọkì ní pé á ọdọ́gbọ̀n ọgbọ̀dọ̀ gbá.
Wa fassara al-ulama.
Àwọn àbá àwọn fọ́ sí wẹ́wẹ́.
Jihadu al-mar'i nafsahu. Jihadu al-mar'i nafsahu.
Wọ́n ní ìkájẹ ẹ̀mí wa lógun.
Huwa al-jihadu al-akmal.
Òun náà ní ìjẹ, òun náà ní ogun jíjà tó pé jùlọ.
Li'anna an-nafsa
Torí pé ẹ̀mí rẹ̀ ó dà gẹ́gẹ́ bí ọmọ èké ni.
kat-tifli. In tahmilu shabban ala.
Tó o bá fi ilẹ̀ lórí pé ìmúgbó ọmọ mú lọ bẹ́ẹ̀ ni. Tó o bá fi ilẹ̀ lórí pé mutí ọmọ mú lọ bẹ́ẹ̀ ni. Bó o bá fi ilẹ̀ lórí pé ṣe kìíní kan yóò máa dàgbà lórí rẹ̀ bọ́ máa ní kése ń dàgbà.
Hubbi ar-rida'i.
Lórí ìnífẹ̀ẹ́ ọyàn tó ọmọ èké ń dàgbà ń bẹ́ẹ̀ lẹ́mí rẹ̀ náà máa dàgbà lórí tí ń ṣe tí ò.
Hubbi ar-rida'i wa in taftimhu.
Àmọ́ bẹ́ẹ̀ bá já ọyàn lẹ́nu ọmọ èké wípé ó tó ó ti bọ́ Yóò sì gba jíjá.
Yanfatim.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí rí bọ́ bá ti ní ìfẹ́ ṣe bẹ́ẹ̀ kiri ìmọ̀ ó sì rí ṣe.
Athaminu.
Ẹlẹ́ẹ̀kẹjọ.
Malakul mawti biqabdi ar-ruhi.
Ó ní màláìka kú ojoojúmọ́ nílé ní kì í pé ọ̀yà yẹ mẹ́mì rẹ lọ yẹ mẹ́mì.
An Ibn Abbas radiyallahu anhu.
Ọmọ àbá tí wọ́n sọ bẹ́ẹ̀ kọ́lọ́ bá yọ́nú sí bàbá rẹ̀ àtòun náà.
Qala an an-nabiy sallallahu alayhi wa sallam.
Ọlọ́rọ̀ yìí ọ̀gá Nẹ́bí Muhammad mo ti gbọ́ ọlọ́kọ́ máa bá a.
Annahu qala an nafsihi.
Ànẹ́bí sọ bẹ́ẹ̀ lẹ́yìn ara rẹ̀.
Faqultu kayfa taqdiru ala qabdi arwahi man fil ardi barruha.
Ọlọ́run Ànẹ́bí sọ bẹ́ẹ̀ lẹ́yìn ara rẹ̀ yìí pé màláìka kú ti ń gbẹ̀mí wa yìí.
Kayfa taqdiru ala qabdi arwahi
Bóun ló ṣe wá gba gbogbo gbogbo àwọn tó wà lérí ẹ̀
man fil ardi barruha wa bahruha.
Ọ̀dẹ́ rẹ̀ àti tí ń bẹ́ẹ̀ nu gbúrò yóò sì gbẹ̀mí gbogbo wọn bẹ́ẹ̀. Ọlọ́run Ànẹ́bí ń sọ bẹ́ẹ̀ bí ṣe wá ń lò ó màláìka kú wá bá.
Faqala malakul maut.
Ọwọ́ sọ bẹ́ẹ̀ fún màláìka kú, màláìka kú wá dá ló ń pè é.
Ya Muhammad. Oh, ya Muhammad. Ya Muhammad. Ma quddirtu hatta yakuna Allahu huwa al-amir biqabdiha.
Ó ní ìlágbára láti lè gbẹ ẹ̀mí nǹkan kan, kódà bí ìlú ṣe kéré tó ń lágbára láti lè gbẹ̀mí rẹ̀. Àmọ́ bọ́lá bá ti ní ọyá lágbájá ń lọ lónìí yọ lọ, ó ní èmi náà súnmọ́ ń gbẹ̀mí rẹ̀. Ní agbájá yọ lọ láago 4 gẹ́gẹ́ ń súnmọ́ ń gbẹ̀mí rẹ̀. Àmọ́ kí n wá bọ́bẹ̀ máa gbẹ̀mí rẹ̀ lágbára rẹ̀.
Ibadallah.
Gbogbo àwọn ẹrú sí Ọlọ́run.
Alayna bittaqwallah.
Wọ́n lọ dọwọ́ wa ká páyọ̀ Ọlọ́run.
Wa alayna bis-sabr.
Wọ́n ní ó sì dọwọ́ wa ká lọ ní sùúrù gbogbo àyè tó bá wà, gbogbo kò kíkò tó bá wà sí sùúrù.
Inna Allaha ya'muru bil-'adli wal-ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Qumu ila as-salati yaghfir Allahu lana wa lakum. Amin.